Tí wọ́n fi lọ ń kó mineral resources wa, a dẹ̀ mọ̀rọ̀ àwọn èèyàn tó jẹ́, a dẹ̀ sọ pa níjọba. Tá bá ní orílẹ̀-èdè tiwa tá à ń pè ní Yorùbá country, à lè tighten gbogbo ètò ń lọ lókè lófurufú, torí pé plane kan ò lè lọ lókè nínú airspace yìí nísìn kọ́ máa tí mọ̀ pé ó ti wọlé. Kí ló máa wá ṣe? A send signal, a sọ̀rọ̀ plane tó jẹ́, wọ́n dẹ̀ ti mọ̀ pé ó ń bọ̀ lóòótọ́. But ṣe rántí pé nínú ìjọba tí ó wà ńbẹ̀ nísìn, wọ́n jẹ́ kó yé wa pé àwọn kan tẹ̀ ń fly àwọn private jet lọ lórí Aso Rock tí wọ́n dẹ̀ mọ̀rọ̀ àwọn èèyàn tó jẹ́. Èmi ò rò pé a lè wà nínú country bẹ́ẹ̀. Now, ẹ wo gbogbo lẹ́lẹ̀ nísìn, ẹ rí i pé ìlú kan ní bíbáyìí, ìlú tó ń pè ní Turkey òun láwa yìí. Lẹ́ẹ̀kan sí, èní ní 30th January 2025, níbi tí wọ́n ti ṣàlàyé fáwọn èèyàn wa reason tí a ṣe láti gba country tiwa náà tó ń pè ní Yorùbá Nation, torí pé Yorùbá Nation, Yorùbá country, orílẹ̀-èdè, a lè máa sọ èdè kan náà, a dẹ̀ lè wà nílùú wa. Ṣé ó wá dá nísìn kí ìlú yìí wà nísìn kí àwọn kan kàn máa wọlé, kó máa jáde, kó máa mọ orú èèyàn tó jẹ́, kó máa bọ́kọ jẹ́, kó máa bà wọ́n jẹ́?